Hi everyone, I'm going to be reading Genesis orí kìíní láti ẹsẹ̀ ìkíní. Ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé. Ayé sì wà ní júújùú, ó sì ṣófo. Òkùnkùn sì wà lórí ibú, ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lójú omi. Ọlọ́run sì wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Ọlọ́run sì rí ìmọ́lẹ̀ náà pé ó dára. Ọlọ́run sì pààlà sí agbede méjì ìmọ́lẹ̀ àti òkùnkùn. Ọlọ́run sì pe ìmọ́lẹ̀ ní ọ̀sán àti òkùnkùn ní òru, àti àṣálẹ́ àti òwúrọ̀, ó di ọjọ́ kìíní. Ọlọ́run sì wí pé kí òfurufú kí ó wà ní agbede méjì omi, kí ó sì ya omi kúrò lára omi. Ọlọ́run sì ṣe òfurufú, ó sì ya omi tí ó wà nísàlẹ̀ òfurufú kúrò lára omi tí ó wà lókè òfurufú, ó sì rí bẹ́ẹ̀. Ọlọ́run sì pe òfurufú ní ọ̀run, àti àṣálẹ́ àti òwúrọ̀, ó di ọjọ́ kejì. Ọlọ́run sì wí pé kí omi abẹ́ ọ̀run kí ó wọ́jọpọ̀ sí ibi kan, kí ìyàngbẹ ilẹ̀ kí ó sì hàn, ó sì rí bẹ́ẹ̀. Ọlọ́run sì pe ìyàngbẹ ilẹ̀ ní ilẹ̀, ó sì pe ìwọ́jọpọ̀ omi ní òkun. Ọlọ́run sì rí i pé ó dára. Ọlọ́run sì wí pé kí ilẹ̀ kí ó hu oko, ewéko tí yóò máa so èso àti igi eléso tí yóò máa so èso ní irú tirẹ̀, tí ó ní irúgbìn nínú lórí ilẹ̀. Ó sì rí bẹ́ẹ̀. Ilẹ̀ sì ṣú koríko jáde. Ilẹ̀ sì ṣú koríko jáde. Ewéko tí ń so èso ní irú tirẹ̀ àti igi tí ń so èso tí ó ní irúgbìn nínú ní irú tirẹ̀. Ọlọ́run sì rí i pé ó dára. Àti àṣálẹ́ àti òwúrọ̀, ó di ọjọ́ kẹta. Ọlọ́run sì wí pé kí àwọn ìmọ́lẹ̀ kí ó wà ní òfurufú ọ̀run láti pààlà ọ̀sán àti òru, kí wọn kí ó máa wà fún àmì àti fún àkókò àti fún ọjọ́ àti fún ọdún. Kí wọn kí ó sì jẹ́ ìmọ́lẹ̀ ní òfurufú ọ̀run láti mọ́lẹ̀ sórí ilẹ̀. Ó sì rí bẹ́ẹ̀. Ọlọ́run sì dá ìmọ́lẹ̀ ńlá méjì, ìmọ́lẹ̀ tí ó tóbi láti ṣe àkóso ọ̀sán àti ìmọ́lẹ̀ tí ó kéré láti ṣe àkóso òru. Ó sì dá àwọn ìràwọ̀ pẹ̀lú. Ọlọ́run sì sọ wọ́n lọ́jọ̀ ní òfurufú ọ̀run láti máa tan ìmọ́lẹ̀ sórí ilẹ̀ àti láti ṣe àkóso ọ̀sán àti àkóso òru àti láti pààlà ìmọ́lẹ̀ àti òkùnkùn. Ọlọ́run sì rí i pé ó dára. Àti àṣálẹ́ àti òwúrọ̀, ó di ọjọ́ kẹrin. Ọlọ́run sì wí pé kí omi kí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá alààyè tí ń rákò, àti kí ẹyẹ kí ó máa fò lókè lókè ilẹ̀ ní ojú òfurufú ọ̀run. Ọlọ́run sì dá erinmi ńláńlá àti ẹ̀dá alààyè gbogbo tí ń rákò, tí omi kún fún ní ọ̀pọ̀lọpọ̀ ní irú wọn, àti ẹyẹ àbíyè ní irú rẹ̀. Ọlọ́run sì rí i pé ó dára. Ọlọ́run sì súre fún wọn pé ẹ máa bí sí i, ẹ sì máa rẹ̀ sí i, kí ẹ kún inú omi ní òkun, kí ẹyẹ kí ó sì máa rẹ̀ ní ilẹ̀. Àti àṣálẹ́ àti òwúrọ̀, ó di ọjọ́ karùn-ún. Ọlọ́run sì wí pé kí ilẹ̀ kí ó mú ẹ̀dá alààyè ní irú rẹ̀ jáde wá, ẹran ọ̀sìn àti ohun tí ń rákò àti ẹranko ilẹ̀ ní irú rẹ̀. Ó sì rí bẹ́ẹ̀. Ọlọ́run sì dá ẹranko ilẹ̀ ní irú tirẹ̀ àti ẹran ọ̀sìn ní irú tirẹ̀ àti ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀ ní irú tirẹ̀. Ọlọ́run sì rí i pé ó dára. Ọlọ́run sì wí pé jẹ́ kí a dá ènìyàn ní àwòrán wa gẹ́gẹ́ bí ìrí wa, kí wọn kí ó sì jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ẹranko àti lórí gbogbo ilẹ̀ àti lórí ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn ní àwòrán rẹ̀, ní àwòrán Ọlọ́run ni ó dá a, Àti akọ àti abo ni ó dá wọn. Ọlọ́run sì súre fún wọn. Ọlọ́run sì wí fún wọn pé, ẹ máa bí sí i, kí ẹ sì máa rẹ̀, kí ẹ sì gbilẹ̀, kí ẹ sì ṣe ìkáwọ́ rẹ̀, kí ẹ sì máa jọba lórí ẹja òkun, àti lórí ẹyẹ ojú ọ̀run, àti lórí ohun alààyè gbogbo tí ń rákò lórí ilẹ̀. Ọlọ́run sì wí pé, kíyèsí, mo fi ewéko gbogbo tí ó wà lórí ilẹ̀ gbogbo tí ń so èso fún yín, àti igi gbogbo nínú èyí tí ń ṣe igi eléso tí ń so, ẹ̀yin ni yóò máa ṣe oúnjẹ fún, àti fún gbogbo ẹranko ilẹ̀, àti fún gbogbo ẹyẹ ojú ọ̀run, àti fún ohun gbogbo tí ó ń rákò lórí ilẹ̀ tí ń ṣe alààyè ni mo fi ewéko tútù gbogbo fún ní oúnjẹ. Ó sì rí bẹ́ẹ̀. Ọlọ́run sì rí ohun gbogbo tí ó dá, kíyèsí, dáradára ni. Àti àṣálẹ́ àti òwúrọ̀, ó di ọjọ́ kẹfà. That's the end of Genesis chapter 1.